Ètò lóde tòní o. Àmọ́ ojúmọ́mọ́ ojúmọ́mọ́ ojúmọ́mọ́, mo bá gúnugún níbi tó ti ń dífá. Mo dífá kí ló ń dá, ó náà ń dífá àgbélépèrè ẹni níbi. Ojúmọ́mọ́ ojúmọ́mọ́ ojúmọ́mọ́, mo bá àkàlà mọ̀gbò lórí àgòrò bàbà níbi tó ti ń dífá. Mo nífà kí ló ń dá, ó náà ń dífá àgbélépèrè ẹni níbi. Ojúmọ́mọ́ ojúmọ́mọ́ ojúmọ́mọ́, mo bá àjà ló wọ̀nrẹ́wọ̀nà lórí àpáta níbi tó ti ń fọwọ́ ọ̀tún jáwé, tó ń fọwọ́ òsì jáwé. Mo ní ewé kí ló ń já, ó náà ń jáwé ìgbélépèrè ẹni níbi. Èrèwò ìṣiṣẹ́ oṣó ní ń perí mi ni, àjẹ́ ní ń perí mi ni, ẹlẹ́bọ̀ lóògùn ní ń perí mi ni, wòólì tàbí àáfàá tí bá ń perí mi, ọ̀mì mi kọ́ lọ rèé mọ́ mi bá wọn o, torí mo ti lọ sọ́dọ̀ àwọn àgbà, wọn ní kí lọ rèé jáwé, wọn ò rí yìí rí wá. Mo lọ kúsẹ́, mo lọ kùsẹ́, mo lọ jáwé oríjì fẹ̀yìn àgbà, mo ní kẹ́ mọ́ fi ọ̀ràn gbogbo jì mí o. Ọkọ́ tuntun yìí páyín, àjà tuntun yìí pàǹdà nípò níyọ̀lá sọ̀rọ̀ àtàrí àdèmọ̀dé o. Kí lóhun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lóde tòní? Òun ni ìwà táwọn kan ń wù lórí social media, tí wọ́n pé àwọn ń ṣe iṣẹ́ awo, àwọn ń ṣèṣègùn, tí wọ́n ń lu àwọn èèyàn ní jìbìtì. Tẹ́yìn bàbá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa dáadáa, tẹ́ ẹ sì kọ̀, tẹ́ ẹ dá sí i. Ẹ má gbàgbé pé Yorùbá ní báyìí bá tójú àwa bàjẹ́, ẹ mọ̀ wá gbogbo ẹni tí ń bẹ nínú ayé ni o. Bẹ́yìn bàbá ẹ̀ bá ń bẹ, tírú nǹkan báyìí sì ń ṣẹlẹ̀, ìjọ wo láàní sọ̀rọ̀ àlùfàǹsá ṣẹ̀sìn ìbílẹ̀ ńgbà tí ẹ bá lajú yín sílẹ̀, táwọn kan sì ń hùwà báwọn, ẹ wá pé ká mọ̀ sọ̀rọ̀? Ó ní mo fi ń pè yín ṣàkíyèsí, ẹ̀yin bàbá dáadáa nínú ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá, ẹ gbé ìgbésẹ̀, ẹ gbé ìgbésẹ̀, torí kó má di pé ńgbà tá a bá sọ̀rọ̀, a mọ̀ kó gbogbo yín papọ̀, ẹ wà mọ̀ pé àá ọmọdé yìí kò yẹ kó o sọ̀rọ̀ báwọn. Ẹ kó mọ̀ pé ẹ̀rù yìí bà mí, torí àwọn kan mọ̀ pé Adé, kí ló dé tó sọ̀rọ̀ báwọn, ẹ̀rù ìbà ẹ̀ ni. Mọ̀ ní àá ẹ̀rù kí ni ń dẹ́rù? Ohun téèyàn bá ń ṣe lókè ìpẹ́, ohun tó jẹ́ kókó ni kéèyàn ó nípa rere láwùjọ. Ìbá ìṣàgbára lóní, ìbá ìṣe oògùn, kódà kó jẹ́ èèyàn ló mọ̀, kó jówó lóní tàbí dúkìá tàbí ẹ̀bùn, kí ni dáadáa tó fi ṣe láwùjọ? Ìdí nu táwọn èké fi bẹ̀rù o. Ẹ àtẹni tá a pa, àtẹni tó pààyàn, ibì kan ń bẹ tá a ti pàdé. Ìdí nu tá a fi sọ tiwa. Ẹ̀yin bàbá tẹ́ ẹ jẹ́ jáwéjáwé, tẹ́ ẹ jẹ́ wàgbòwàgbò, tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀rìndínlógún, tẹ́ ẹ sì mọ̀ nípa ọ̀pẹ̀lẹ̀, yálà ẹ jẹ́ babaláwo ni, yálà ẹ jẹ́ oníṣègùn tàbí adáhunṣe, ẹ má jẹ́ káwọn ọmọ kéékèèké yìí ó sọ yín lẹ́nu. Nǹkan ń lọ lórí social media, kó lè pa àwọn èèyàn ó mọ̀ kó yín papọ̀. Mo ní ń sáré já yín sí ni o, èmi èyí sọ̀tá ẹ̀sìn kankan o. Ó jẹ́ bó ṣe jẹ́ lóde tòní. Ajáọ̀mọdé lorúkọ tí mò ń jẹ́, àmọ́ ò ajá kì í gbó kíyàn òyò àkókò ọkọ̀ yìí kọ̀sìkẹ́ni ò ṣẹ̀jẹ̀. Gbogbo ohun tí mo sọ lóde tòní,